Kò dìgbà yẹn rárá. Àti wípé tí wọ́n bá ṣe, kéèyàn dẹ̀ jẹ́ kí àwọn ọmọ yìí mọ̀ yìí pé nǹkan tó ń wò yìí, èèyàn ṣiṣẹ́ fún ni. Ẹ̀yin náà láti tiraka, ẹ̀yin náà láti gbìyànjú. Ẹ má gbọ́kànlé àwọn nǹkan tí mo ṣe. Ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe kẹ́ ẹ lè jẹ́yàn. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ langba wa nílùú Nàìjíríà, wọn ò fẹ́ ṣiṣẹ́. Ìmí á lọ gbé sugar mummy tó jọ́kùnrin, wọ́n á máa náwó fún un, wọ́n á wá mú gbogbo àìsìkì ayé ẹ̀, wọ́n á lò ó tán. Àwọn obìnrin míì wà tó yẹ pé sugar daddy náà ń gbé káàkiri. Àwọn iná á má àìsìkì ayé, gbogbo àìsìkì tó yẹ kán lò, wọ́n á lò ó tán. Adéọlá Adéyẹmí, adúpẹ́ o. Wọ́n á gbà á lọ́wọ́ wọn. Gbogbo nǹkan tó yẹ kó fi jẹ́ èèyàn láyé yìí, wọ́n á ti gbà á. Bẹ́ẹ̀ sì rèé, nígbà tó bá wá yá, tọmọ wá tí wọn kó lójú kan bí aago tí ò lọ́wọ́, òbí á máa sáré kiri láì mọ̀ yìí pé àfọwọ́fà òun ló pọ̀ jù. Ẹ tún wá wo àwọn ọmọbìnrin wa ní ìsìn, nǹkan tó tẹ̀ tún náà ń ṣe Nàìjà ní ìsìn, nǹkan tó ń ṣe ni pé wọ́n á lọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì. Ìwọ tó o lápá, tó o lẹ́sẹ̀, tí nǹkan kò mú ẹ, wàá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì, wàá máa wá lift ká. Ní ọjọ́ wo ni mo ṣètò tán náà? Friday, Saturday ni wọ́n jí ọmọbìnrin kan gbé. Ó ń wá lift kiri. Ẹjọ́, èló ló fẹ́ wọ mọ́tò? Èló ló fẹ́ wọ mọ́tò? Èló ló fẹ́ wọ mọ́tò tó di pé òun dúró sẹ́gbẹ̀ẹ́ títì kiri tí wọ́n dẹ̀ jí gbé? Wọ́n jí gbé tán, wọ́n mú nǹkan ọmọbìnrin, oúnjẹ ọmọ tó wà ń gbàyẹ̀, wọ́n fa lọ. Ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo wo fídíò kan, arábìnrin yẹn bẹ̀rẹ̀ sí í ké ni. Saudi ló wà. Ó ní ká lóun bá mọ̀ ni, òun ò bá má ti kúrò nílùú Nàìjíríà. Àbẹ̀kẹ́ Kẹ́hìndé Èjìwùmí, ẹ̀rín òjọ kọ́nà, ẹ ṣé ẹ̀kan o. Ẹ má bínú pé ẹ̀rí flyer lórí péèjì. Àwọn ẹlòmíì rò pé bẹ́ẹ̀ mi ò ṣètò ni, ṣùgbọ́n nítorí pé a wà nínú stúdíò, kó wá má máa dákú dájú bíi ti last week, kẹ́ ẹ lè máa gbádùn ẹ̀, òun náà ni a ṣe wà ń bí látàárọ̀ pé ká lè yanjú ẹ̀ka tó bẹ̀rẹ̀ ètò. Ẹ má bínú sí mi, ẹ ṣé jàre mọ́ mi. Mọ́ mi tí ò kẹ̀rẹ̀, wọ́n á máa rẹ́rìn kẹ́kẹ́kẹ́ ni. Oge yín náà ló máa, èmi náà máa lọ déyìn mi lu ní ìsìn. Gbogbo ẹ̀ náà ló ṣe kẹ́kẹ́kẹ́ yẹn. Bá dá ló bá gbogbo àwọn ọkùnrin dáràn. Ah, èjì yẹn máa fi pa wọ́n kú ni. Ẹ wo, ẹ má dà mí lóhùn jàre. Ṣé rí ohun tí mò ń sọ lọ? Gbogbo wa pátápátá, kí a máa ṣọ́ra. Irú ọmọbìnrin tí mo sọ yẹn tó kú òun lé, tó lọ ń wá lift kiri, wọ́n ti pàdánù. Ṣé owó tó fẹ́ fi wọ mọ́tò ní ká ní kò sí ni? Ìlú Nàìjíríà, tí iná bá wà, tí omi bá wà, tí iṣẹ́ bá dẹ̀ pọ̀ ń ta, ó dá mi lójú, ìlú Nàìjíríà máa tòrò, ó máa nílọsíwájú. Èmi ò náwọn ìjọba ò ṣe, wọ́n gbìyànjú o, ṣùgbọ́n ìjọba nìkan ò lè dá ṣe. Àwa gan, àwa gangan fúnra wa ń kọ́. Ìjọba ò lè dá ṣe. Eléyìí tí ó tún dà bẹ́ẹ̀, ẹ wo àwọn tó ń gbé ọ̀kadà. Àwa tá a bá ń gun ọ̀kadà ní Nàìjíríà, tàbí tá a bá rí àwọn tó ń gun ọ̀kadà, ẹ máa fà wọ́n létí mọ́ra. Ẹ̀ríẹ́ntà Ọládìpọ̀ Olúbùkọ́lá, ẹ ṣé gan ni o. Ẹ ṣé sísítà mi, mo dúpẹ́ o. Dìmáṣà, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yẹn, ṣé gan ni. Gẹ́gẹ́ mo sọ wípé àwọn tó ń gun ọ̀kadà, àwa tá a bá ń gun ọ̀kadà nílùú Nàìjíríà, èmi náà máa ń gun ọ̀kadà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá lọ ilé o, ṣùgbọ́n ẹni tó tí mo mọ̀ ni mo máa ń jẹ́ kó gbé mi o, torí èmi tí mi tẹ̀lé gun ọ̀kadà tó táwọn ìlú mi bá wù, máa ní à ṣé Nàìjíríà mò ń gbé ni? Tí n bá wọ ọlọ́kadà mu kúkúkúkúkúkú báyìí, mo ṣe máa wà wọ́n múre, máa lọ gbé mi ṣubú. Ẹ jẹ́ kí a máa ṣọ́ra, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó jẹ́ pé wọ́n ń fi ọ̀kadà ṣiṣẹ́ bí.
Àìmọye àwọn èèyàn ni wọ́n ti jí gbé nílùú Nàìjíríà láàrin ọ̀sẹ̀ tí ó kọjá yìí níyànà Òṣòdì yẹn, lórí pé wọ́n kàn ìkan gbé mọ́, ó gbé ọ̀kadà wọn náà lọ sí ṣé mìíràn àbí bóná ló ń lọ, òkú wa fẹ́ wọ ọkọ̀ ṣe náà lọ gbé ìyá lọ síbòmíì. Adéọlá Adéyẹmí, òkè mo ti kí yín. Kẹ́bí mo yín sọ gbogbo apátápátá, mo bẹ̀ wá ní ẹjọ́ ìtorí Ọlọ́run. Ìfà máa fani lápòyà. Kẹ́hìndé Àkànkẹ́ láti Ireland. Bẹ́ẹ̀ ni ẹ ṣàmọ̀ pé ìfà lòun rò pé òun rí láì mọ̀ pé ikú ló lọ gbà. Torí ìwọ tó bá lórí fà, ìfà tó lórí yìí, o ò mọ ẹni tó gbé ẹ rí. Òun ni mo yẹn sọ pé kí àwa Alájà Sherifat ẹ̀ka lẹ́mà, ara yín yóò lè sówó, yóò lè sọmọ, yóò lè sálàáfíà ìkúbálẹ̀ ọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Òun ni mo ṣe ń sọ pé ẹ jẹ́ ká máa kìlọ̀ fún àwọn ọmọ wa, pàápàá jùlọ àwa tá a bí obìnrin.
Àrà kéńgé, àrà kéńgé, ètò àtàtà tá a ti ṣàpérò lórí ìlera ẹ̀dá àti oúnjẹ tí ń ṣara lóore pẹ̀lú ọ̀nà tá a lè gbà làlùyọ nídìí iṣẹ́ ẹni. Àrà kéńgé, ètò tí ń dáni nímọ̀ràn ni. Yorùbá bọ̀ wọ́n ní ìsìnwó ìkòròwò ohun tá a bá dìjọ rò gígún ní gún. Ẹ̀yin náà pè wá sórí ètò láti sọ èrò ọkàn ti yín náà. Àrà kéńgé, gbogbo ọjọ́bọ̀ Thursdays lètò yìí ń wáyé o. Bẹ̀rẹ̀ láago 3 ọ̀sán Atlanta time, tí í ṣe aago 9 alẹ́ UK and Nigerian time. Àrà kéńgé Tẹ́sí Show, Àbọ̀sẹ̀dé ọmọ bàbá ọlọ́pàá látọ́kùn ètò. Àrà kéńgé, ètò tó lóyin ládùn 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 ládùn.
David Ayinde lèmi, èmi ò máa yọ orúkọ jẹ́. David Ayinde lèmi, èmi ò máa yọ orúkọ jẹ́. Orúkọ tó sọ mí ò lè mí ń jẹ́, ó ti dowó. Orúkọ tó sọ mí ò lè mí ń jẹ́, ó ti dọ́là. Korí bá mi ṣe òkè mi náà ta alàgbà o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Èmi David Ayinde, mo fi àsìkò yìí sọ fún yín pé kí ẹ máa gbọ́, kí ẹ dẹ̀ máa wo ètò Àrà Kéńgé lórí Tẹ́sí Show Radio and Television. Tẹ́sí Show, Abọ́sẹ̀dé ọmọ bàbá ọlọ́pàá, yèyé agbáṣàga, ìyálóde amúlùdùn àti ambassador amúlùdùn tó ń ṣe. Èmi David Ayinde, mo ti gbọ́, ó tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ ti endorse ẹ̀. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ó ti wà pàjù.
Bẹ́ẹ̀ ni, ó ti wà pàjù. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan pé gbogbo àwa òbí pátápátá, mo gbà ládùúrà pé àwọn ọmọ wa, wọn ò ní bọ́ sọ́wọ́ o. Ṣùgbọ́n àwa tá a bí obìnrin nílùú Nàìjíríà, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọn ò fẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ ká wá ṣe ọwọ́ fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká mú wọn lọ síbi tó ti máa kọ́ṣẹ́ ọwọ́ yìí tí ò bá lọ sílé ìwé kó kọ́ṣẹ́ ọwọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú Nàìjíríà ó ti, àwọn kan sọ fún mi ní àná nígbà tí mò ń bá wọn sọ̀rọ̀, wọ́n ní iná ti ń wà lẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀. Mo ní tó bá ti ń dẹ́kọ̀ọ́, kọ́lọ́n jẹ́ kó dé Ìbàdàn, kó dé Abẹ́òkúta, kó dé àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà tó kù. Wọ́n ní iná ti ń wà díẹ̀díẹ̀. Ṣùgbọ́n àdúrà mi sọ́lọ́run ní pé Nàìjíríà yóò dáa, yóò dáa, kò sì ní bàjẹ́. Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn nǹkan tó ti bàjẹ́ láti bí 20 ọdún sẹ́yìn, kò ń ṣe ọdún kan ló máa ṣe túnṣe, kò dẹ̀ ṣe ọdún 4. Ṣùgbọ́n àdúrà àti èyí táwa náà bá lè ṣe láàmọ́ ṣe, àsì máa gbàdúrà pé kí Ọlọ́run kọ́ àwọn tó wà ńbẹ̀ àtàwọn tó túnṣe bọ́ síbẹ̀, kí Ọlọ́run bá wa kó sí wọn nínú, kán nífẹ̀ẹ́ mẹ̀kúnnù lọ́kàn. Nítorí ìgbà tí àwọn ọmọ yìí bá níṣẹ́ lọ́wọ́, ó dá mi lójú pé wọn ò ní lè ṣiṣẹ́ ẹ̀ wọ́n ń ta ẹ̀yà ara wọn dànù, tàbí pé àwọn ọkùnrin wọ́n lọ ń pa àwọn ọmọ ọlọ́mọ, tàbí iṣẹ́ yahoo. Ẹ wúrú eléyìí tí mo sọ lọ́sẹ̀ tó kọjá yẹn, ẹ wò bọ́n ṣe mú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ girlfriend ẹ̀ ó ń gbowó, ó túṣẹ̀ up, ó ń ṣe gbogbo ẹ̀ láì mọ̀ pé olè yahoo boys 419 òun ló ń ṣe. Ibo là ń lọ lórílẹ̀‐èdè ayé yìí? Ibo là ń lọ? Tó ẹ jẹ́ ń dánu dúró lórí ìyẹn. Eléyìí tí mo tún wá sọ lẹ́ẹ̀kan yìí pé àwọn olùṣọ́ àgùntàn, lóòótọ́ Bíbélì ní pé kí a má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi. Bíbélì sọ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n bí Bíbélì ṣe wí yẹn kò sọ wípé àwọn tó ń parọ́ nínú wọn. Nǹkan kan wà tó jọ mí lójú tó jẹ́ pé àwa ẹ̀dá tá a bá ti rí àwọn òjíṣẹ́ Ọlọ́run, A máa ń sọ wọ́n di Ọlọ́run ni. Bẹ́ẹ̀ sì rèé, wọn kì í ṣọba dẹ́dàá, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni wọ́n. Mi ò ní pé kí a má bọ̀wọ̀ fún àwọn olùṣọ́ àgùntàn wa o, nítorí pé a ní láti bọ̀wọ̀ fún àwọn tá a bá pè lólùṣọ́ àgùntàn. DJ Murphy, àdúpẹ́ o. Ẹ̀ríẹ́ntà Ọládìpọ̀, mo ti kí yín wípé ẹ ṣé gan ni o, ẹ kú fẹ́ mi o. Túndé Ọ̀jẹ́rìndé, ó dà pé mo ti kẹ́ yín gbà tẹ́ wọlé. Alájà wọn ní ẹ kú ètò, ìmọ̀ àti òye mi kò ní dàrú, àmì àtẹ̀yìn náà mà ń mọ̀ rí yín bá o. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Gẹ́mọ̀ yín sọ lọ. DJ Murphy, mo ti kí yín. Tọ́pẹ́ Adéyẹyè, káàbọ̀ sórí ìkànnì. Gẹ́mọ̀ yín sọ lọ pé gbogbo àwọn tó bá rí àwọn olùṣọ́ àgùntàn, wọ́n máa ń sọ, ẹlòmíì máa ń sọ wọ́n di Ọlọ́run ni. Olùṣọ́ àgùntàn kan ba, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Olùṣọ́ àgùntàn kan ló jẹ́ pé mo ti sọ̀kan lórí ẹ̀jẹ̀ nǹkan sọlẹ̀, mo ti sọ̀kan lórí ètò mi tó jẹ́ pé ìwọ ló gbé sẹ́nu tó ní gbogbo owó táwọn ọmọ ṣọ́ọ̀ṣì tí wọ́n ń gbà lẹ́nu iṣẹ́ wọn kán máa kó wá sínú ìjọ, tó yẹ pé àṣírí ẹ̀ tú, ṣùgbọ́n káṣírí ẹ̀ tó tú, ó ti gba ìmọye owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ló ń pọ́n láṣọ tóun sì ń gbádùn. Ṣe rí Ọlọ́run wa, ó tóbi nínú àánú, ó tóbi nínú àánú. Torí tí ìbáṣepọ̀ Ọlọ́run wa tóbi nínú àánú ni, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sẹ́lòmíì tó bá ṣẹlẹ̀, àwọn èèyàn máa bá káàánú pé àwọn ọ̀dẹ̀ mọ̀ nǹkan tó ṣe, láì mọ̀ yìí pé ìwà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni, ìwà ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run pọ̀ láàánú. Tọ́lọ́run bá jọ àwọn ẹ̀dá ni, á ti palẹ̀ ayé yìí rẹ́ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n Ọlọ́run máa ń wò ó pé ó ṣeé ṣe kó yí padà, jẹ́ kí n ní sùúrù fún un. Mi mọ̀ bóyá ẹ gbọ́ ti olùṣọ́ àgùntàn tí ó sọ pé èèyàn, ẹ mọ̀ pé mi ò kí máa bá wọn sọ̀rọ̀ politics, tó ní olùṣọ́ àgùntàn kan ni ó máa wọlé. Olùṣọ́ àgùntàn yẹn sọ pé ẹnìkan ló máa wọlé, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn lórí ètò mi ni. Nígbò wá yá tẹ́ni yẹn ò wọlé mọ́, olùṣọ́ àgùntàn yóò lè bọ́ síta láti lè sọ̀rọ̀ padà. Mo wá sọ nǹkan kan fáwọn èèyàn yìí pé gbogbo àwọn tó ń predict, tó ń sọ pé Olúwa ní nígbà tó Olúwa ò sọ pé, gbogbo èèyàn á gbà wọ́n gbọ́, wọ́n á gbà wọ́n gbọ́. Ẹ jẹ́ kí n wá fídíò voice yìí tí Ọlọ́run jẹ́ kí n rí o, Ọlọ́run jẹ́ kí n rí, Ọlọ́run jẹ́ kí n rí, torí fóònù mi ti wipe off, ó ti wipe off, but ẹ jẹ́ n wò ná bóyá mo lè rí, ẹ jẹ́ n wò ná bóyá mo lè rí. Ń bọ̀ o.
Àbúrò, mo gbọ́ ìrànlọ́wọ́ tó béèrè nípa.
Ok, ọ̀tọ̀ leléyìí, mo tẹ̀sí ń bọ̀ lórí ìyẹn. Ó dá, ẹ jẹ́ kí n sọ eléyìí ná, ẹ jẹ́ n sọ eléyìí. Pásítọ̀ yìí ó predict wípé ẹni tó máa wọlé yẹn ni, wípé ó dárúkọ ẹni tó lòun máa, ó máa wọlé, tẹ́ni ò wá wọlé. Ní ìsìn, pásítọ̀ yẹn ò lè jáde kó sọ yìí pé à bóyá ìdí tẹ́ni ò ṣe wọlé mọ́. Ohun tí mo fẹ́ fàyọ láàrin yẹn, mọ̀ pé kò sí tó kẹ̀mí pẹ̀lú à ń sọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run àbí ìran kan, ṣùgbọ́n nǹkan tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ la máa sọ. Ṣé rí àwọn nǹkan tá à ń rí yìí, ó yẹ kó ti fi wọ̀n wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn yìí, nǹkan tó máa jẹ náà ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ church, wọ́n ti sọ di business. Mo yẹ sọ lákọ̀ọ́kọ́, àwọn obìnrin la máa ń pọ̀ jù ní church. Àwa kan náà la máa ní ọkọ wa kò dúró lé, ọkọ wa kọ̀ wá sílẹ̀, àbí ọkọ wa ò fẹ́ràn wa. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa fẹ́ràn ìjojú lọ, ṣùgbọ́n bóyá kò mọ̀ ní o, bóyá kò bìkítà ní o, bóyá kò, I don't know, mi mọ nǹkan tí mi bá pè é. Alọ́kùnrin yìí ò nífẹ̀ẹ́ òun, tọkọ ẹ̀ dẹ̀ máa nífẹ̀ẹ́, á gba ọ̀dọ̀ pásítọ̀ lọ. Nígbà pásítọ̀ bá dẹ̀ rí pé òun nífẹ̀ẹ́, pásítọ̀ àyà ṣe ẹlòmíà lòun ṣe omi ìyàsí mímọ́, àyà fi nǹkan sínú ẹ̀, àyà gbé fún obìnrin yẹn ládìí pé pásítọ̀ máa fẹ́ ìyàwó ọmọ ọjọ́.